Aláròye máa wí o.
Wọ́n ti gba béèlì Abba Kyari, ọ̀gá ọlọ́pàá tí wọ́n fẹ̀sùn ìwà ọ̀daràn kàn. Onídàájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá, Ọ̀gbẹ́ni Nwite, ti gba béèlì DCP Abba Kyari tó ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan tó ń gbógun ti àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tó bá lágbára jùlọ láàrin ìlú, Intelligence Response Team, IRT. Béèlì ọ̀sẹ̀ 2 péré ni adájọ́ ọ̀hún fún un kó lè fún un láǹfààní láti lọ́ọ́ ṣètò ìsìnkú ìyá rẹ̀ tó dolóògbé lọ́jọ́ 5 oṣù karùn-ún ọdún 2024 yìí. Aláròye gbọ́ pé lọ́ọ̀yà Abba Kyari ló bẹ̀bẹ̀ fún oníbàárà rẹ̀ pé kí adájọ́ ọ̀hún ṣíjú àánú wò ó, kí wọ́n fún un láǹfààní láti wá sílé kó lè ṣètò ìsìnkú ìyá rẹ̀ tó kú láìpẹ́ yìí. Ọmọ 10 léyìí tí Abba Kyari jẹ́ àkọ́bí ló gbẹ̀yìn olóògbé náà. Adájọ́ ọ̀hún ní ọ̀sẹ̀ 2 tóun fún Abba Kyari yẹ kó tó fún un láti ṣẹ̀yẹ ìkẹyìn fún ìyá náà. Ọjọ́ 31 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n sọ pé ìgbẹ́jọ́ máa tó wáyé lórí ẹjọ́ fún bẹ́ẹ̀lì tí wọ́n ń béèrè fún lọ́wọ́ adájọ́ tẹ́lẹ̀ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Àjọ tó ń gbógun ti gbígbé egbòogi olóró, National Drug Law Enforcement Agency, NDLEA, ló fẹ̀sùn kan Abba Kyari pé ó ṣipò rẹ̀ lò lásìkò tó fi wà lẹ́nu iṣẹ́ ìjọba. Abba Kyari àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ mẹ́rin kan ni wọ́n mú lórí ẹ̀sùn pé wọ́n ń ṣe agbódegbà fún àwọn tó ń gbé oògùn olóró, táwọn pàápàá sì tún ń ta àwọn oògùn olóró tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn ọ̀daràn tó ń gbé àtàwọn ẹ̀sùn míì, tí wọ́n sì jù wọ́n sọ́gbà ẹ̀wọ̀n kan nílùú Àbújá. Òbítíbitì owó ni wọ́n bá nínú àkáǹtì rẹ̀ àti ti igbákejì rẹ̀ DCP Sunday Ubua tí wọ́n jọ ń hùwà tó lòdì sófin ọ̀hún. Lójú ẹsẹ̀ tí wọ́n mú un tán ni wọ́n ti taari ẹjọ́ rẹ̀ lọ sọ́dọ̀ mínísítà ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí, Malam Abubakar Malami, lọ́dún 2022. Owó tó lé ní bílíọ̀nù 1.5 náírà, ₦1.5 billion, ni wọ́n sọ pé wọ́n san sínú àkáǹtì Kyari lásìkò tó fi wà lẹ́nu iṣẹ́ ìjọba gẹ́gẹ́ bí ìpín tiẹ̀ nínú okòwò egbòogi olóró tó ṣe. Owó tí wọ́n bá nínú àkáǹtì igbákejì rẹ̀ DCP Sunday Ubua tó ń gbà nídìí okòwò egbòogi olóró yìí àtàwọn ìwà ọ̀daràn míì jẹ́ bílíọ̀nù 3 dín díẹ̀, ₦2.8 billion. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.